Comedy Juice. Comedy Juice.
With AY Pumping.
Ẹ̀yin tí mi bá dùn láti wà níbí báyìí lónìí.
All the eggs that are sweet to be here today.
Mo ní gbogbo ẹ̀yin.
And all the eggs that are sweet to be here today.
Ẹ ké hallelujah.
Shout say Buhari.
Mo ní ẹ ké hallelujah.
The man of God says, shout say Buhari.
Ní àkọ́kọ́ kí a tó bẹ̀rẹ̀.
First of all, go down low.
Mo ní ní àkọ́kọ́ kí a tó bẹ̀rẹ̀.
The man of God says, first of all, before he bends down,
Mo fẹ́ gbà yín nímọ̀ràn.
he wants to give you a slap.
Ìwà lẹwà.
Character is beans.
Mo ní ìwà lẹwà.
Ẹ̀wà. Character is beans.
Ṣé rí àwọn kan wọ́n lẹ́wà ṣùgbọ́n wọn ò níwà.
The man of God is saying some people have beans, but they don't have character.
Àwọn kan lẹ́wà wọn ò níwà.
Some people have ẹ̀wà, beans, but they don't have character.
Kò dá láti máa parọ́.
It is not good to wear aṣọ pàrọ̀.
Mo ní kò dá láti máa parọ́ sẹ́.
The man of God is saying it is not good to wear aṣọ pàrọ̀.
Ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹ yé ṣèrẹ̀wẹ̀sì.
Brother Christian, stop eating rice.
Ìrẹ̀wẹ̀sì.
Ìrẹsì. Stop eating rice.
Ẹ rántí pé Ọlọ́run ń bẹ.
Remember Oga at the top.
Mo sọ pé ẹ rántí pé Ọlọ́run ń bẹ.
There is God though.
Ní báyìí mo fẹ́ sọ̀rọ̀ mi ní ṣókí.
Yes, the man of God wants to talk about Shoki dance.
Ṣókí ṣókí.
Shoki dance, yes sir. The man of God wants to talk about Shoki dance.
Nígbà tí mo wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
When the man of God was in primary school,
Mo ní ọ̀rẹ́ mẹ́ta àtàtà.
he has three pepper friends. Ata, ata.
Mẹ́ta àtàtà.
The man of God has three pepper friends. Ata, ata.
Orúkọ àkọ́kọ́ ni Samson.
Oh, the name of the first friend is Subsidy.
Samson.
Three syllable. Subsidy.
Orúkọ ìkejì òun ló là ń pè ní Mùráímọ̀.
The name of the second person is Morano. Car, na car.
Mùráímọ̀, Mùráímọ̀.
English interpretation, Morano is a car.
Orúkọ ìkẹta òun ni Débọ́lá.
Oh, the name of the third person is Ebola.
Débọ́lá.
English translation, sir, Ebola.
Ojoojúmọ́ la máa ń jẹgbà.
And every day they can eat cane.
Ojoojúmọ́ la ń jẹgbà.
Every day they can eat cane. Ẹjẹgba, eat cane.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí a ti dẹni ńlá.
We thank God today that the man of God has become big okra.
Ẹni ńlá.
Ẹni ńlá, big okra. The man of God has become big okra.
Mo fẹ́ràn ìyá mi púpọ̀ o.
I love to suffer too much.
Mo fẹ́ràn ìyá mi púpọ̀.
Yeah. I love to suffer too much.
Ìyà ni wúrà.
Ah, suffering is gold. Is it your wonder? Suffering is gold.
Kí a tó máa lọ, mo fẹ́ gbàdúrà fún yín.
Before the man of God leaves, he wants to pray for you.
Mo dẹ̀ fẹ́ kẹ́ ṣàmín ńlá.
And he wants you to shout a big amen.
Olúwa yóò gbà ọ́ lọ́wọ́ ọ̀tá rẹ̀.
Ah, brother, the man of God is saying God will deliver you from song water.
Mo ní Olúwa yóò gbà ọ́ lọ́wọ́ ọ̀tá rẹ̀.
God will deliver you from song water. Your level don change now. You better claim it. God don relocate you.
Ẹ̀yin òbí tẹ̀ ń gbọ́ mi.
All the òbí, all the kola nuts that is listening to me.
Òbí, òbí.
Òbí, òbí, oh, kola nuts that is listening to me.
Ẹ máa jẹun ọmọ.
You will eat your baby.
Mo ní ẹ máa jẹun ọmọ.
The man of God is prophesying you will eat your baby.
Ẹ sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé wàá jẹun ọmọ.
Tell the person by your side.
Ẹ sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé wàá jẹun ọmọ.
Tell your neighbor you will eat your baby. Prophesy to yourself. The man of God said, prophesy to your neighbor you will eat your baby.
Ẹ ní sunkún ọmọ o.
You will not sleep on your baby.
Daddy, ẹ ní sunkún ọmọ.
Daddy, you will not sleep on your testimony will be right today. You will not sleep on your baby. You will not say amen.
Ojú ọmọ ò ní pọ́n.
God will change your bed o.
Interpreter, ojú ọmọ ò ní pọ́n mọ́ mi.
Ah, mommy. Your child face will not look like Bomo.
Mummy, ojú ọmọ ò ní pọ́n yín.
Your baby will not look like Bomo.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Ó ti rí bẹ́ẹ̀.
So shall it be.
Nítorí pé òun lọ́lọ́run alágbára tó ní gbogbo agbára tó lágbára ju
We pray.
Thank you very much.
Celebrate him one more time, ladies and gentlemen. Thank you so much. Thank you so much. Thank you so much.
Comedy Juice. Comedy Juice.
With AY Pumping.